Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ayé lọ́rùn pátápátá lẹ́nu wà lọ kárí ayé lọ́rùn. Ará ẹ̀gbọ́, ará ẹ̀gbọ́. Wọ́n ti fojú wọlé. Ìrísí sẹ́, òun àti láyé. Lókè òdòdó kan ṣoṣo yẹn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.